Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a gbé orúkọ yín ga, yín lógo. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tẹ́ ẹ fi máa ń bọ́ wa ní gbogbo ìgbà tá a bá pinnu láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Bíbélì. A gbàdúrà kí bá a ti ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o. Olúwa ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yáyé wa padà. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó gbilẹ̀ kó rinlẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ lánàá náà ni a pè ní rírìn nípa ti ẹ̀mí. Rírìn nípa ti ẹ̀mí. A sì sọ pé rírìn nípa ti ẹ̀mí ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè, nítorí pé ẹni tí ò bá dàgbàsókè kò kí ń rìn. Kò ń ṣe ọjọ́ tá a bá bí ọmọ náà lọ́mọ yẹn ó bẹ̀rẹ̀ sí rìn. Nítorí náà rírìn ó túmọ̀, ó jẹ́ àmì wípé ìdàgbàsókè ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ máa dàgbàsókè sí. A ó sì rí i pé gbogbo àwọn ara àwọn nǹkan tí mo máa ń bá wa sọ nípa ọ̀rọ̀ àtúnbí òní pé àtúnbí ó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run àti kíni o, àti ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ náà, àti ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ náà. Òun náà ni òun là ń pè ní àtúnbí. Ìyẹn ni pé ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Níbo la ti mú eléyìí jáde? A mú jáde nínú ìwé Éfésù, Éfésù orí 2 ẹsẹ̀ 8 tó sọ fún wa wípé ó ní pé nípa oore ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là nípa ìgbàgbọ́. Nítorí náà kò ń ṣe iṣẹ́ wa, nǹkan tí Ọlọ́run sọ ni, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn, kò ń ṣe iṣẹ́ wa. Iṣẹ́ Ọlọ́run ni oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yìí, nípa oore ọ̀fẹ́ yìí, kí ló ṣẹlẹ̀ nípa oore ọ̀fẹ́? Oore ọ̀fẹ́ yìí ló yọrí sí ikú àtàjíǹde Kristi àti àjíǹde Kristi. Nítorí náà ikú àtàjíǹde Kristi ó jẹ́ ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run, ó jẹ́ ìfarahàn ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà kí ló ti Ọlọ́run láti fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni? Nítorí pé ó fẹ́ wa. Nítorí náà ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run, ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí ayé òní ikú àtàjíǹde Kristi. Bọ́lọ́run ṣe ọ̀nà tí Ọlọ́run gbà bá wa sọ nípa ìfẹ́ rẹ̀ nìyẹn fún wa. Ọ̀nà tí Ọlọ́run gbà láti sọ fún wa nípa àjíǹde, nípa oore ọ̀fẹ́ rẹ̀ jàre sí wa, òun náà ní ikú àtàjíǹde Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kò sẹ́nikẹ́ni tó lè dẹni ìgbàlà àyàfi tó bá gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi. Nítorí náà ìgbàgbọ́ yìí òun ló fún wa ní ìgbàlà. Lẹ́yìn ìgbà tá a ti wá sọ gbogbo eléyìí, ṣé mọ̀ wípé ó ṣeé ṣe kéèyàn ti di àtúnbí, ṣùgbọ́n kó jẹ́ wípé àwọn nǹkan tí ó máa ń jẹyọ nínú ayé ẹni tó bá ti dàtúnbí kó má jẹyọ nínú ayé ẹni yẹn. Ó ṣeé ṣe nítorí pé ṣẹ́rí tá bá bí ọmọ náà nípa ti ara, kò ń ṣe ọjọ́ tá bá bí ọmọ yẹn ní gbogbo àwọn nǹkan tọ́mọ yẹn lè ṣe ó bẹ̀rẹ̀ sí farahàn. Pàápàá jùlọ a lè bí ọmọ nísìnyí kó jẹ́ wípé ọmọ yẹn ó ní ẹ̀bùn láti gbá bọ́ọ̀lù, tàbí ó ní ẹ̀bùn láti kọrin, tàbí ó ní ẹ̀bùn láti jẹ́ bí ayàwòrán. Oríṣiríṣi àwọn ẹ̀bùn ló yẹ pé ọmọ yẹn ní. Ṣùgbọ́n kò ń sọjọ́ tá bá bí ọmọ yẹn, kò ń tí ẹ̀ ń sọ̀sù kan tàbí ọdún 2 gan lẹ́yìn ìgbà tá bí ọmọ yẹn ni àwọn nǹkan yẹn ó bẹ̀rẹ̀ sí farahàn. Ọmọ yẹn nílò láti dàgbà sókè káwọn nǹkan yẹn tó nílò láti farahàn. Nítorí náà àwọn nǹkan tó jẹ́ wípé ó yẹ kó máa jẹyọ nínú ayé ẹni tó bá dàtúnbí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó lè ní í ṣe pẹ̀lú ìhùwàsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìhùwàsí tó jẹ́ wípé ó fi èèyàn hàn gẹ́gẹ́ bí àtúnbí tàbí gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ ọmọ Ọlọ́run. Àwọn ìwà yẹn lè má bẹ̀rẹ̀ sí farahàn ní ọjọ́ yẹn nínú ayé ẹni yẹn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé a ṣẹ̀ṣẹ̀ bí ni, a ṣẹ̀ṣẹ̀ bí ni. A ó sì rí wípé ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa dàgbàsókè. Ìgbàdàgbàsókè ló ń fi àwọn ohun àmúyẹ téèyàn fi lè tọ́ka sí wípé eléyìí ó jẹ́ Kìrìsìtẹ́nì ní ó fi hàn. Nítorí pé ó ń dàgbàsókè sí, nítorí pé ó ń dàgbàsókè sí. Ẹ jẹ́ á ka inú ìwé Róòmù, inú ìwé Róòmù orí 12, ìwé Róòmù orí 12, tá bá kà láti ẹsẹ̀ 2, ó ní pé kí ẹ sì má dára yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. A ó rí i pé àwọn tí Pọ́ọ̀lù kọ lẹ́tà yìí sí, àwọn ará Róòmù tí Pọ́ọ̀lù kọ lẹ́tà yìí sí, àwọn ará Róòmù tí Pọ́ọ̀lù kọ lẹ́tà yìí sí, àwọn ará Róòmù onígbàgbọ́ ni wọ́n, onígbàgbọ́ ni wọ́n. Ìyẹn ni pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Tá bá lọ wo ìwé Róòmù, ẹ já lọ wo ìwé Róòmù orí 1, a ó rí bẹ́ẹ̀ pé wọ́n ti di onígbàgbọ́. Kò ń ṣe pé bóyá àwọn tí ó jẹ́ aláìgbàgbọ́ tó jẹ́ pé wọ́n ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn, pé bóyá àwọn yẹn ni ó kọ́ sí tó fi ń sọ bẹ́ẹ̀ pé kí wọ́n di titun nínú ìrònú inú wọn. Àwọn tó ti di onígbàgbọ́ ló ń bá wí. Ó ní pé mo kọ́ dúpẹ́ ná lọ́wọ́ Ọlọ́run mi nípasẹ̀ Jésù Kristi nítorí gbogbo yín, nítorí pé à ń ròyìn ìgbàgbọ́ yín yí gbogbo ayé ká. Nítorí náà onígbàgbọ́ ni wọ́n. Ó ní pé à ń ròyìn ìgbàgbọ́ yín yí gbogbo ayé ká. Onígbàgbọ́, wọ́n ti di onígbàgbọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kí ló ń sọ fún wọn? Ó ní pé kí wọ́n ó di titun nínú ìrònú inú wọn. Ìyẹn ni wípé iṣẹ́ onígbàgbọ́ ó ní pé láti máa di titun, di titun, àdi titun. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ máa rí oríṣiríṣi àwọn èèyàn tó pé wọ́n ti di Kìrìsìtẹ́nì, tó ti jẹ́ pé ẹ sì máa wò pé sẹ́ni ti di Kìrìsìtẹ́nì ṣá. Tẹ́ bá rí àwọn ìwà tó mọ̀ jẹyọ nínú ayé wọn àti àwọn nǹkan tí ẹ máa wò ká, ṣé eléyìí sì sọ pé òun ti fàyè òun fún Jésù Kristi? Ìdí ẹ̀ ni wípé ó gbọ́dọ̀ kò máa sọ ara ẹ̀ di titun, kò máa sọ ara, ó ní pé kẹ́ máa sọ ara wa di titun. Báwo la sì máa sọ ara wa di titun? Ó ní nínú èrò inú yín, in your thoughts, nínú èrò inú yín. Ìyẹn ni pé èrò wa gbọ́dọ̀ máa yàtọ̀. Báwo lèèyàn fi ń ṣe ń yí èrò èèyàn kó yàtọ̀, kó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, kó bá ti Ọlọ́run mu? Nítorí pé tí èrò wa bá ń bá ti Ọlọ́run mu, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ó máa dúró ṣinṣin sí nínú ìfẹ́ Ọlọ́run. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ó máa kọ́ bí wọ́n ṣe ń rìn pẹ̀lú Ọlọ́run, bí wọ́n ṣe ń bá Ọlọ́run rìn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìhùwàsí tó fìyàn hàn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn èso ẹ̀mí tó fìyàn hàn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà wọ́n máa jẹyọ nínú ayé wa, nítorí wípé à ń di titun nínú èrò inú wa. Báwo lèèyàn ṣe lè di titun? Òun náà ni nípa kí ni o? Ọ̀rọ̀ Ọlọ́run. Nípa ṣíṣe àṣàrò Ọlọ́run lèèyàn fi ń di titun, lèèyàn fi ń di titun. Ṣé rí, ní ṣíṣe àṣàrò náà Ọlọ́run, ó ní àṣírí ìgbésí ayé Kìrìsìtẹ́nì tó múnádóko. Ẹ já lọ sínú ìwé orin Dáfídì. Orin Dáfídì orí kìíní. Àwọn kan ti fẹ̀sùn kàn mí wípé mi ò kí ń tọ́ka sí májẹ̀mú láéláé. Kò kúkú rí bẹ́ẹ̀. Ìwé orin Dáfídì orí kìíní. Tá bá kà láti ẹsẹ̀ kìíní, ó ní pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà àwọn ènìyàn búburú kì yóò dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Kí ni nǹkan tó sọ fún wa? Ó ní wípé ó ní pé dídùn inú irú ẹni bẹ́ẹ̀ ó wà nínú òfin Ọlọ́run. Ó wá sọ pé ìbùkún ni fún ẹni náà. Ó wá sọ nǹkan, ó ní pé yóò dàbí igi tí a gbìn sí ipa odò tó ń so èso rẹ̀ ní àkókò tí ó yẹ. Ó ní pé ewé rẹ̀ kì yóò rẹ̀. Ó ní ohunkóhun tí ó bá ṣe, tí ó bá dáwọ́lé, yóò máa ṣe rere. Ìyẹn ni wípé irú ẹni bẹ́ẹ̀ yóò ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀, ìgbésí ayé ìgbàgbọ́ rẹ̀ yóò máa ṣe déédéé, yóò máa fẹsẹ̀ rinlẹ̀, yóò sì ní ìgbésí ayé Kìrìsìtẹ́nì tó yè kooro. Ìdí ẹ̀ ò ní wípé dídùn inú rẹ̀ kò ń ṣe wípé ó ń mú ọ̀rọ̀ Ọlọ́run, ó mú ẹ̀kọ́ Bíbélì gẹ́gẹ́ bí àìgbọ́dọ̀ má ṣe, ṣùgbọ́n ó ti di dídùn inú rẹ̀. Àwọn olóyìnbó ń pè kíní yẹn ní addiction. Ó ti di addiction fún wípé ẹ mọ̀ pé nísìnyí àwọn tó bá yẹ pé bóyá wọ́n ní nǹkan kan tó jẹ́ pé ó ti di àìgbọ́dọ̀ má ṣe, tó ti di bárakú, tó ti jàrá bá wọn. Ẹ lè máa sọ̀rọ̀ nísìnyí bí àwọn tó yẹ pé wọ́n mu gbó tàbí wọ́n mu sìgá, wọ́n lè sọ pé mo tọrọ gáfárà lọ́dọ̀ yín, wọ́n á sáré lọ bẹ̀, wọ́n á sáré lọ mu kinní yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tó ń sọ, nǹkan tí Dáfídì ń sọ. Ó ní pé dídùn inú rẹ̀ yẹn ni kó ti di bárakú fún ẹni yẹn, ó ti di àìgbọ́dọ̀ má ṣe fún ẹni yẹn, ó ti di bárakú débi wípé tí ò bá ti ka ọ̀rọ̀ Ọlọ́run, tí ò bá ti ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, á dàbí ìgbà wípé nǹkan kan sáà ti pàdánù nínú ayé ẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó sì máa rí, nítorí pé ó ti mọ́ lára. Èèyàn lè ka ọ̀rọ̀ Ọlọ́run, ó lè ṣe àṣàrò nínú Ọlọ́run débi pé yóò dà bẹ́ẹ̀, tí ó yẹ pé yóò dà bẹ́ẹ̀ fún wa. Nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí? Ó ní wípé yóò dàbí igi tí a gbìn sí ipa odò. Ó ní pé tí ó ń so èso rẹ̀ lákòókò rẹ̀. Àwa náà sì fẹ́ kí àwọn èso ẹ̀mí ó máa jẹyọ nínú ayé wa, gẹ́gẹ́ bí ìwé Galatia orí 5 ṣe sọ fún wa. Tá bá wo ìwé Galatia orí 5, a ó rí nǹkan tí wọ́n ń pè ní èso ẹ̀mí. Ìyẹn ni pé nítorí pé èso la fi ń mọ igi, èso la fi ń mọ irú igi tí igi jẹ́. Jésù náà sọ fún wa, ó ní pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. Ó ní pé torí pé gbogbo igi ni à ń mọ̀ nípa èso rẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Galatia orí 5, ẹsẹ̀ 21. Ó ní ẹsẹ̀ 22, ó ní pé ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, Àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni níjàánu. Òfin kan kò sì lòdì sí irú nǹkan wọn ni. Ìyẹn ló ń sọ fún wa wípé àwọn èso wà tí Ọlọ́run fẹ́ kó jẹyọ nínú ayé wa. Àwọn nǹkan kan wà tó pé a ó rí nínú ayé wa táwọn sọ pé lóòótọ́ eléyìí ti gbàgbọ́ nínú Kristi, lóòótọ́ onígbàgbọ́ lélẹ̀. Ìdí ẹ̀ òun ni wípé a nílò láti fi ara wa jìn fún àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run káwọn nǹkan yẹn ó lè máa jẹyọ nínú ayé wa. Ṣé mọ̀ wípé láyé òde òní àwọn oríṣiríṣi nǹkan wà tí ò kì í jẹ́ kéèyàn ráàyè? Tá a bá gba àwọn nǹkan yẹn láàyè àti ní ààyè fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó nira. Ibi tí ẹ̀ bá ń sọ̀rọ̀ wípé láyé òde òní onígbàgbọ́ kò gbọ́dọ̀ máa pẹ́ jù lórí ayélujára, nítorí pé àwọn nǹkan tó máa ń gbà àkókò èèyàn nìyẹn. Láti inú mò ń wo orin kan lọ sínú eré kan, lọ sínú skit kan, lọ sínú tweet, lọ sínú orí àwọn nǹkan tó máa gba àkókò wa nìyẹn tí ò ní jẹ́ ká ráàyè fún ọ̀rọ̀ Ọlọ́run. Onígbàgbọ́ tó wá fẹ́ rinlẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ bí a ṣe ń fi ààyè sílẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣàṣàrò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.